Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o, etí tẹ́ fi ń gbọ́ wa wọn nídìí. Bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò wá ní róhun gbé sọnù bí èṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó o bá mọ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe ni ká máa ṣe o? Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má gbàgbé ohun táwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Bẹ́ẹ̀ ni o, ìṣẹ̀ṣe ni o. Nítorí ohun àdáyébá, àkúnlẹ̀bọ làdáyébá. Àwa délé ayé tán, ojú tí wá ń kan gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo, ẹ mú bínú bí mo ṣe wọlé náà fa. Nítorí pé ṣẹ́rí ọmọ tó bá, Yorùbá sọ pé tọmọdé bá kọyọ́ àná, á fi tọ̀kítàn balẹ̀ fún ni. Tó tó ṣe bí òwe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti bu ọ̀rọ̀, ògúlùtù ọ̀rọ̀. Wọ́n ti pè é jókòó. Wọ́n ti nu Olú Ìwó Ọba Abdulrasheed Àkànbí, wọ́n ti nù ú ní ọ̀rọ̀. Wọ́n ti pàtàn bàbá ńlá bàbá rẹ̀ fún láti fi mọ̀ pé kò ṣe pé ó dá dúró, ó wà lábẹ́ èèyàn ni. Wọ́n ti bu àbùkù, kódà wọ́n ti sọ̀rọ̀ gbá Olúwo lẹ́yìn tí Awíkókó wá tú àṣírí ẹ̀ síta tó sọ bí Olúwo ṣe jẹ́ oníwòó. Àṣé kó lè dùn pé lọ́ ṣe ń pè ní Olúwo. Àṣé oníwòó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Hey! Ó ga o. Ó máa ń dá kí èèyàn mọ ìtàn. Ara ìdí tá a fi sọ pé ẹ má jẹ́ kí ìtàn parun. History kò gbọdọ̀ parun àti èdè wa kò gbọdọ̀ parun nílẹ̀ Yorùbá. Ṣé o mọ̀ pé àwọn ìtàn kan wà tó jẹ́ pé tó o bá mọ̀, tó o bá gbọ́, ibẹ̀ ló ti mọ̀ pé àwọn ọba kan wà, ẹ̀tẹ́ ni wọ́n, bí pàápàá bí tOlúwo yìí. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Ṣé ẹ mọ̀ pé Olúwo máa ń claim pé òun ò sí lábẹ́ anybody? Ó máa ń sọ pé ọba tòun dá dúró ni, òun ò sí lábẹ́ èèyàn kankan. My brother, wọ́n ti fọ̀nà ta wọn Olúwo. Àṣé Olúwo tó sọ pé òun ò sí lábẹ́ èèyàn kan, ó ti fìgbà kan wà lábẹ́ Ọlọ́yọ̀ọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà ayé àwọn baba ńlá baba rẹ̀. Olúwo bọ́ ní kó wá gbọ́ tán, ẹ wò, ẹ bá mi bó kó lọ fà. Kó ní ìwọ gan mọ̀ wípé àṣé ẹni tó ń kíní kan tó ń ṣe láńkáláká ikú ń pa á bẹ̀lẹ̀ ń tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Kó gbọ́ wá gbọ́ bí ìtàn orí ipò tó jókòó sí yẹn kó wá gbọ́. Torí ó ń pariwo, ó ń brag, ó ń falantia wípé òun o, òun ò sí lábẹ́ anybody, òun ò ṣẹ́rú ọba ẹnìkankan, òun dá dúró ni. Irọ́ ni o. Olúwo ti kọ́kọ́ fìgbà kan wà lábẹ́ Ọlọ́yọ̀ọ́ rí. Gẹ́gẹ́ bí ìwé, gẹ́gẹ́ bí ìtàn tá a dáyé bá ni pé ní ìgbà ìwáṣẹ̀ Oníwòó ó jẹ́ ẹni tó jẹ́ pé iṣẹ́ bá múlẹ̀ bí ẹgbẹ́ iṣu. As in, Sapa raised to power two ló bá fínra. Ibi tí Sápá wọlé tọ Oníwòó dé àti jẹun di ọ̀ràn, ó fẹ́ lè rí pípà máa pè lówó. Èyí ló wá mú kó Oníwòó fi ọ̀kan kejì. Nígbà iná náà sì rèé, abẹ́ Ọlọ́yọ̀ọ́ ló wà. Nígbà náà abẹ́ Ọlọ́yọ̀ọ́ òun ló wà. Èyí ló wá mú kó Oníwòó fi ọ̀kan kejì kó gba oko aláwo lọ. Ìgbà tó wá gboko aláwo lọ, ibẹ̀ ni aláwo wá dífá, ó wá sọ fún Oníwòó pé, Oníwòó, tó o bá fẹ́ là, tó o bá fẹ́ lu nínú ayé rẹ, lọ kó àdá jọ, àdá àtọkọ́, kó o sì bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ lóní pẹrẹu lójú pálí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtàn náà, bí Olúwo ṣe ṣe kí ni, ó gbọ́ rúrú ẹbọ ó rú. Bẹ́ẹ̀ ni, lọ́gán ló dìde ló ṣà àwọn àdá àtọkọ́ rẹ̀ ló ṣàjọ. Ibẹ̀ ni Oníwòó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ni, fáǹfààní ìwọ tó o bá mọ̀, ibẹ̀ lóníwòó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ àgbẹ̀. Gbogbo àrà tí bàbá wa ń dà yìí, kọ́ fatia kọ́. Oníwèé Olúwo ò ní kankan lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò lówó lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá a mọ̀ ni. Bẹ́ẹ̀.
Lẹ́yìn tí bàbá wa bẹ̀rẹ̀ sí ní kọ́ oroko lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní gbìn nǹkan lọ. Nígbà náà sì rèé, òjò ò tí ì bẹ̀rẹ̀ sí ní rọ̀. Bẹ́ẹ̀ òjò kò tí máa ṣó ojú rárá. Ibẹ̀ ni àwọn tó ń rí lẹ́nu iṣẹ́ tó karamọ́ṣẹ́ odidi ọba aládé lọ́wọ́ wò pé, "Ah, eléyìí tó ń ṣe yìí ò tí ì lẹ̀, òjò ò tí ì dé. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó kàn fẹ́ fi làálàá ẹ̀ ṣòfò ni. Jẹ́ kójò dé, tójò bá dé ló máa dùn." Oníwo ní, "Ẹ máa wò ó ń tì í, ẹ ṣáà fi mí lẹ̀, ẹ jẹ́ n máa ṣe bí mo ṣe mọ̀ ọ́ ṣe." Báyìí lóníwòó ṣe kiri mọ́ iṣẹ́ yìí ní ṣíṣe. Báyìí lóníwòó ṣe kiri mọ́ tó bẹ̀rẹ̀ sí ní gbin gbogbo nǹkan lọ. Ìyẹn lásìkò tí òjò ò tí ì dé. Lẹ́yìn tí oníwòó ṣiṣẹ́ yìí tán, òjò ò tí ì rọ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá tó fẹ́ dé làálàá àti gbìyànjú ẹ̀ ládé, lọ́gán láìpẹ́ ni òjò ńlá kan bá rọ̀. Òjò yìí rọ̀ débi débi wípé oníwòó gbogbo èrè oko ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ta. Òjò dé, àsìkò dẹ̀ sí àti bọ́ sásìkò òjò ńgbà náà, gbogbo èrè oko ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ta débi débi wípé oníwòó wá bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ilé ṣe oúnjẹ. Nígbà tí èrè oko yọ, ó bẹ̀rẹ̀ sí fi gbogbo ilé ṣe oúnjẹ lọ. Tó jẹ́ pé bó ṣe níṣu ló ní àgbàdo, ló ní láfún, ló ní gbogbo ẹ̀. Ìgbà tó wá yá, àsìkò òjò gangan ṣẹ̀ṣẹ̀ wá dé. Débi débi wípé wọn ò wá lè gbin nǹkan dára mọ́ torí òjò kan ń ṣan gbogbo nǹkan lọ ni. Ibẹ̀ ló ti wá di pé eléyìí wá di tán wá ń rà, tí gbogbo wọn di tán wá ń ra nǹkan lọ́dọ̀ oníwòó. Kódà àwọn ọlọ́yọ̀ọ́ gan wá síbẹ̀, wọ́n wá rà lọ́wọ́ ẹ̀ nígbà náà. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ó dáa ká mọ̀ tán ilẹ̀ Yorùbá nítorí ṣẹ̀rí téèyàn bá fẹ́ joyè kóyè ló máa ń fi tọ̀kítàn balẹ̀. Ṣẹ̀rí àwọn ọba wa tó yẹ pé wọ́n ti hùwà ìbàjẹ́, wọ́n ti fi tiẹ̀ Usmanu Tájù, wọ́n ti fi Abdulkini kan, wọ́n ti fi jọba, wọ́n ti gbàgbé wípé wọn ò tẹ̀lé ìlànà àti ìṣẹ̀ṣe mọ́. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ẹ bá mi bó o kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan jẹ́ kó yé wa, ó ní ẹ̀kọ́ máa tó fojú mímu hàn, ẹ̀tẹ́ máa tó bá Olúwo. Àṣẹrú ní baba irọ́ ò níbi mi tọ́ka. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.